Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Welcome to my channel. Happy new week, guys. Don't forget, for your advert, your support, your donation, or for any discussion whatsoever, my contact is always down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Don't let me waste too much of your time today. Let's quickly visit this Olamide. We all know Olamide Charity now. Olamide Charity and his wife, yeah, Yemisi, he came out 2 days ago to tell us that they have separated and they just had a baby. They just had a baby girl. We all know Olamide Charity. I'm very sure we are conversant with Olamide Charity. Suddenly, Olamide is telling us that Yemisi have a. Let's listen to some of the things he said from the wahala that is going on in their home.
Ẹ jẹ́ make it smarty so that ó lè yé yín dáadáa. I am not joking. I did not came here to come and waste you people time this night.
These two people, eh, it's just that to put mouth in this Olamide matter sometimes, eh, e still dey tire person. Because Olamide, okay, from day one, both of them are not compatible. They are always fighting and fighting. Olamide is a challenged person. They are always fighting. Tomorrow now, me and Yemisi, we have settled. Next tomorrow now, me and Yemisi, we are in talking kinikan.
I am speaking with serious and honest speaking. I did not came here to come and waste anybody time.
Olóyìnbó sọnù, oní charity sọnù.
I am serious with what I am saying. About what I want to say for you people to know that this case is very serious. Number one, newborn baby tó jẹ́ pé ọ̀hún tí sọmọ lórúkọ. Eléyìí is not a joke, it's not a story. Ọmọ tí Yẹ́misí bí fún èmi Ọlámídé Sùláìmọ́ tí mi bá yín sọ̀rọ̀ yìí. Ọmọ yẹn ti dé station. Ọ̀hún tí sọmọ lọ́mọ lórúkọ o.
Newborn baby o.
Ọmọ yẹn jẹ́ pé 4 days àbí 5 days tó ti dọ́mọ dé station.
Jẹ́ ń gbọ́.
For that matters.
Ọmọ jòjòló tó ti gbọ́ tó ti gbà súná.
Wọ́n ti gbọ́mọ dé station, ọmọ ò tí pé 5 days.
Yẹ́misí.
Gbọ́mọ dé station.
Ó gbọ́mọ lọ police station.
Máa sọ ìdí tọmọ yẹn fi dé station.
Yẹ́misí ti jọ́mọ wa gbé báyìí, ẹ gbà wá o.
Ọjọ́ Saturday ni Yẹ́misí bímọ. Ọjọ́ Sunday la gbọ́mọ wálé. Ọdẹ kẹta ẹ̀, Yẹ́misí gbé ọmọ lọ sí báǹkì láti lọ withdraw 200,000, which kò yẹ kó rí bẹ́ẹ̀.
But you are the man now. Why did you allow her?
Sọ ìdí tí Yẹ́misí fi gbé ọmọ lọ sí báǹkì.
It's almost as if it is Yemisi that is making all the decision. Olamide seems like a puppet, even though he's a very stubborn person.
Kẹta ẹ̀ náà la.
Because I don't know how a sane person will give birth for you on Saturday, come back from the hospital on Sunday, and Monday morning carry the newborn baby that she's going to bank to collect money. Like, what sane husband or what sane man will allow such woman to carry his child to be going to child that he just gave birth to on Saturday o? Tó bá yẹ pé àtọ́lámídé àti Yẹ́misí, àwọn méjèèjì, orí àwọn méjèèjì jọ gbálẹ̀ papọ̀.
Nu ọjọ́ kẹta tàṣẹ̀délé tó yẹ kó ti lo ó yẹ àti sọmọ lórúkọ àti prepare mailing. Ọjọ́ kẹta ó bímọ lọ́jọ́ Sátidé.
Why did you allow her?
Ọjọ́ Sunday
Because you follow you people went together, tẹ̀tún jà ní bank.
Yẹ́misí, I'm the one, yes, I was there. I'm the one that ordered the Uber by myself.
Imagine.
Mi jẹ́ sọ pé ṣó ní láti gbọ́mọ yín lọ gbà tó dé ìyá yín ó lóun máa gbé lọ. In fact, mama landlady mi, she said, "Ah, Yẹ́misí, Bring this baby, let me help you and keep it so that you just go to the bank. Yemisi refused to release that baby to our landlady. Èmi ní búkúbà tájọ gbé ọmọ yẹn lọ sí bank.
Ẹ ó.
Màá dẹ̀ sọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní bank. Màá sọ fún yín, ìkọ́ méjì mi ti kà. Ọmọ ti dé station before many. Ọmọ dẹ̀ ti dé bank lọ́dọ̀ kẹta tó dáyé. Ọmọ ti dé bank lọ́dọ̀ kẹta tó dáyé. Ẹlẹ́kẹ̀yìn, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí. Ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí. Àwọn kọ́ ló wọ ẹmọ mi o.
Kò ń ṣe dandan kí mummy ẹ wẹ̀ mọ̀.
Ọmọ ọmọ wọn, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí, àwọn kọ́ ló wọ ẹmọ mi o.
Ẹ kò ń ṣe yín ò kì í ṣe dandan.
Ìyá tó jẹ̀jẹ̀ lé mi, up till this moment I'm speaking to you. Ìyá mi kọ́ ló wọ ẹmọ mi, ìyá mi dẹ̀ wà láyé and my mother is in Lagos.
Ẹ but you caused it now.
Ó ti di kan mẹ́ta. Ọlámídé. Ọlámídé.
He's saying this all this as if the lady cheated him, which for real, for real she did. But we have warned this Olamide several times on this social media with the online in-law. This boy is too stubborn. Oní charity sọdún tá máa ha wèrè, tá máa ṣa wèrè kiri lẹ́gbẹ̀ẹ́ títí pé òun ṣe charity.
Ẹlẹ́kẹrin, ọjọ́ mélì tó ń sọmọ lórúkọ. I am from Muslim background and my family, they are from Muslim background. My daddy is alive with one condition, but I'm not supposed to mention that one on this show. Or either for my mother's side or for my father's side came to my mailing, which they know that I am doing mailing that day.
You did not, your wife said òun ò fẹ́ rí family ọkọ o, àti ìyá o, àti bàbá ọkọ, àtẹbí ọkọ, òun ò fẹ́ rí gbogbo wọn nínú ìjọ ọkọ mọ́. Kódà mùsùlùmí gan lọkọ ní pásítọ̀ tòun ló máa wá sọmọ lórúkọ. Yẹmisí.
Honestly speaking, as I'm speaking to you, that day that I did mailing,
Akọ ìgbóná ó ń yọ Ọlámídé lẹ́nu.
Announce it out.
May God heal him on time, sha.
Told my family, my mother's side, my father's side, no one shows up. All because of this Yemisi.
Yes, you sold your family to her.
All because of this Yemisi.
Because you sold your family to her. You sold your family to her.
Thirdly, number five, as I'm speaking to you right now, ilé tí ẹ mọ̀ pé wọ́n ṣe operation fún mi ní last year.
Now they have an issue. The landlady is even giving them quick notice because they are owing gbèsè owó ilé. And the house rent is quite expensive for him. For those of you people that don't know the story, this is what happened. I think Olamide normally, I think he got an apartment in Ikorodu, I think for 120 per annum. And what does he do? He works at a lawman. I think he's earning 30,000 naira, which 27,000 naira is what he will take him at the end of the month. 30,000 naira ní iṣẹ́ tó ń ṣe ní salary ẹ̀. Ó wá ó lóun ṣe charity o. Ó wá sick nígbà kan lọ hospital. Gbogbo ìgbà yẹn wọ́n ṣe operation gan fún gan ni. Tọ́lẹ́pọ̀ Ọlọ́run ló kò yọ. And we all know he has challenges health wise and he's also autistic and stuff like that. Now, ìgbà tó wà lọ́spítù yẹn, it is this lady Yemisi, his girlfriend, living girlfriend, because they are not, he has not paid the bride price, I mean bride price of her. So calling her, well, let's say his wife Yemisi was the one that was in charge of his phones and stuff like that. People on his Olamide's social media mothers, Sister Yinka TNT, and some bloggers, they did show, they donated money for him and stuff like that. He was in the hospital in coma and you know all that. Ó dà pé ìgbà tó wá jí, mummy ẹ̀ náà come around, ìgbà kan àwo kan, Ó ṣáà ti bá bí one point something million l'account ìgbà tó máa fi jí sáyé padà, táwọn èèyàn ti dá fún ní gbogbo ìgbà yẹn. Ìyàwó ẹ̀ dẹ̀ wà pẹ̀lú fóònù ẹ̀. Kí wọ́n tó discharge ẹ̀ ní hospital, ìyàwó ti lọ gba ilé sí Sùúrùlérè, ó ti lọ gba ilé 500,000. Ó ti lọ gba ilé, I think the rent should be 400,000, but káṣá ní 500,000, or let me say four. Ó ti lọ gba ilé 400,000. Ṣé mọ̀ pé owó ti wà l'account ọkọ, ó kọ̀ ṣe kí ni, ó kọ̀wọ́ bò without informing Ọlámídé o. Ó lọ gba ilé 400,000 per annum. Wọ́n wá náwó, ń ṣe gbogbo ẹ̀rẹ́gẹ́dín owó yẹn. Ilé yẹn, ọjọ́ kìíní àná tí gbogbo wa sọ̀rọ̀ lé lórí, òun ló délẹ̀ báyìí o. Iṣẹ́ wo lọ́lámídé ń ṣe tó máa fi máa san owó ilé 400,000? Ó ní òun pariwo ń gbà yẹn pé ilé tóun wà, ilé tóun gbé ní ìkìlọ̀ tí ń pè Ìkòròdú, 120,000. Òun mọ bóun ṣe manage. But Yemisi is just because she has seen charity money, she want, she's on the high side, even though she has what she does. She's a tailor that she's making her own money little by little. But renting, going to go and be renting because of how you saw the money then, o lọ rent ilé, o ṣe gbogbo ẹ̀, ó wá kún bẹ́ẹ̀ ṣe máa sanwó ilé nísìn ló wá yọ kalẹ̀ báyìí, which is the cause of Yemisi, because Olamide was in the hospital when Yemisi went to go and collect that apartment, to go and use the money to collect that apartment without the consent of Olamide. Ó ti ṣe gbogbo ẹ̀ kí lè kán tó discharge lọ hospital kó tó wá rí. Kí ló dé tó ṣe máa lọ rent ilé? Ó wá lọ rent ilé, àdúró owó yẹn, báwo la ṣe fẹ́ máa san igbá kan àwo kan? Wọ́n náwó, wọ́n ṣe gbogbo ẹ̀. Ilé yẹn, ọjọ́ kìíní, ẹ mọ̀ pé wọ́n ti náwó tán àti wá san owó ilé wá due ní ìsìn, òun ló fàrọ̀ quick notice. Now there is a king, Ọ̀jọ́rá, ọba Ọ̀jọ́rá have adopted Olamide like a son, so he's always helping him one way or another. Olamide said Yemisi went to that man, to that king, and start saying lots and lots of things. Ó lọ bà Olamide jẹ́ lọ́dọ̀ ọba yẹn. Ọba yẹn ní ìsò fẹ́ rí Olamide sójú. Then there's the issue of Olamide's mother.
Ẹ̀yọ̀, ṣé àkàmàrà ni mò ń bá sọ̀rọ̀ sà?
Ẹ ló sọ̀rọ̀ sà.
Táíwò ló ń sọ̀rọ̀ sà. Ọ̀rẹ́ mi kan ló fẹ́ bá yín sọ̀rọ̀, Ọlámídé lórúkọ ẹ̀. Ó ní nǹkan kan tó fẹ́ fi tó yín létí.
Olamide said the issue of the baby getting to police station. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ voice note yìí tọ́nà. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi, any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship dé, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ ló máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé San díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small instrumental payment till your money complete, and they will go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile.
Ẹ sà, orúkọ mi ni Ọlámídé Sulaimon sà. Àti èmi máa ń ṣe program náà lórí Facebook, máa ń ṣe charity. So ẹ jọ̀ọ́, mi máa fẹ́ kẹ́ gbà mí ni.
Listen to this voice note.
Ní fún I don't know, I was so confused. Ìyàwó mi bímọ ní ọjọ́ Sátidé tó kọjá yìí. So ó dà pé òun àti mummy jọ ní issue tẹ́lẹ̀, kò like mummy mi. Tó wá fún mi pé mi ì gbọ́dọ̀ sọ fún mummy mi. So òun ló wá padà sọ fún mummy ní ọjọ́ Monday. Ẹ jẹ́ kí mummy ṣàlàyé fún yín pé mi ì jẹ́ tara mi bí mi ṣe wà, mummy wà níbẹ̀, bá mi ṣàlàyé fún wọn.
Kámẹ́rà ní ọ.
Hello.
Hello ma.
Ẹ ra sà.
Ẹ̀yà, kí ló ṣẹlẹ̀ ma?
Ah, bàbá mi, ojú òní tì yín o.
Àmín.
Ọlámídé ò pè mí, ìyàwó ẹ̀ ni mo rí miss call ẹ̀ ní nǹkan bíi èmi jí ní tó 5, mo fẹ́ yan náfìlà.
Òbí ọmọ ò pe màmá ẹ̀.
Yan náfìlà yẹn tán, mo wá mú fóònù mi torí àwọn àbúrò ẹ̀ mo ò sí lọ́dọ̀ mi. Wọ́n dẹ̀ máa ń pè at any time. Mo wá check ojú fóònù, mo rí miss call, mo ó wá jẹ́ ìyàwó Ọlá. Ah, kí ni tó ṣẹlẹ̀ 4 hours ago? Mo wá try láti pè nọ́mbà yẹn. Bí mo ṣe ń pè òun ni mò ń pọkọ, bí mo ṣe ń pè ìyàwó ni mò ń pọkọ, òun ò pick call. Later, torí pé pípè yẹn pọ̀, ìyàwó wa gbé. Ẹ ló yẹ mi sí, kí ló dé? Ah, kò sí nǹkan kan mọ́ mi. Òun ní kóun sọ fún yín pé òun bímọ. Ah, ẹ lóyún ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ah, Olúwa ṣeun.
Imagine, ìyá Ọlámídé gan ò mọ̀gbà tí gbogbo ìgbà tí Yẹ́misí ní oyún oṣù 9 ní o. Nàìjíríà kan lọ́jọ́ wa o, Èkó kan yẹn náà lọ́jọ́ wa o. Ìyẹn àwọn ọkùnrin tó máa ń ta àwọn ẹbí wọn lọ́pọ̀ fún ìyàwó fóbìnrin, òun ló délé báyìí o. Yemisi is acting all those things towards Olamide's mother because of what Olamide has told her or how he has presented his family. Nǹkan tó ń fún, you see, we've all told Olamide to leave Yemisi, wọn wà compatible. Right from the day tí Yemisi ti pè wọlé sórí live show tó ti ń ṣépè fún ìyá Olamide.
Olúwa ṣeun. Ọlọ́run àwọ̀, Ọlọ́run àdá sí. Ọjọ́ ìwà lẹ bímọ? Ó níjọ Saturday. Mo níyè Sátidé ló ti bímọ, ló pè mí níjọ Monday. Ibo lọlámídé wà? Ó bá ní à Ọlámídé tó lójo, Ọlámídé ò lè dùn. Mo ní à gbogbo ọjọ́ tó wá ní ó ò bímọ lójú ẹ̀, ẹ òun ò bímọ lójú ẹ̀ o, òun wà lọ́dọ̀ girama òun, ibẹ̀ lòun bímọ sí lẹ́lẹ́kọ̀ọ́. Mo ní òkè ẹlẹ́kọ̀ọ́ ló wà? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé kí wọ́n ti wá jí kí n lè pè wọ́n? Ó ní àkínkí wọn, ó ní ó tí òun ò tí ì jì. Òkè tí ẹ bá mọ́, màá pè é so that wàá lè text address ibẹ̀ yẹn sí mi. Ló bá ní àpé kí n má worry o, ibẹ̀ yẹn jìnnà. Mo ní à kò síbi tó jìnnà o. Èmi tí mo lọ ṣènáwó fún yàn ní Kwara, tí mo bá yàn lọ sí Ìbàdàn, Bàdágìrì, a máa lọ ṣènáwó ńbẹ̀, ẹlẹ́kọ̀ọ́ ní iwájú àjà, ó wá jìnnà. Ó bá ní òkè, ó ṣe cut fún ni. So bí lẹ̀ ṣe wá mọ́ díẹ̀, mo á pè.
Mo ṣàbẹ̀rẹ̀ sí ní pé kò gbé, mò ń pọkọ, ọkọ náà gbé. Èmi ò mọ̀ pé òun ló ń sọ fọ́kọ pé kò gbọ́dọ̀ pick call mi. Àṣé wọ́n jọ wà nù ilé ni. Ọkọ ò gbé kọ̀, ìyàwó ò gbé. Bàbá mi, mo wá di nǹkan míì. Ṣé ọ̀dà sàn? Mo wá wò pé kí ló ń ṣe mí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Mo wá pe bọ̀dá mi bí tó tẹ̀lé mi nídàájẹ́. Mo ti kọ́kọ́ pe àwọn, mo bá bọ̀dá mi sọ̀rọ̀ lọ́wọ́ náà, pé irun àsàlátù. Mo wá sọ bọ̀dá mi pé tá a bá kírun tán, màá pè yín. Mo wá kọ́ ti fóònù ni mo ṣe wá kírun tán, mo bẹ̀rẹ̀ sí ní pọkọ àti ìyàwó, mò ń pè wọ́n, orí ọ̀tá mi ṣàfẹ́ dàrú. Mo wá pe bọ̀dá mi pé bọ̀dá mi, àwọn ẹni yóò pick call. Aláàjì wa ni kí n jẹ́ káwọn pe Ọlá. Wọ́n pe Ọlá, Ọlá náà gbé. Wọ́n pe ìyàwó, ìyàwó náà gbé. Bọ̀dá mi ní kí n fi wọ́n lẹ̀. Ẹ̀mí mi ò ṣáà gbé fi wọ́n lẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín.
Ẹ̀mí mi ò gbé. Mo tún wá bẹ̀rẹ̀ sí ní pé mo wá yá fóònù ẹnìkan, mo fi pe ìyàwó, kò gbé. Mo fi pe Ọlá, Ọlá wá gbé. A wà ní tòun àgbà yẹn. Mo ní, "Ọlámídé, kí ni tó ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?" "Ẹ mọ́ mi, ẹ má bínú, ẹ lè understand. Ó ní issue kan tó ń ṣẹlẹ̀." Mo ní issue kan ń ṣẹlẹ̀, ìyàwó ẹ̀ bímọ. Ṣé wọ́n ní àjẹ́ ni mí ni?
Àbí o?
Àbí wọ́n ní bóun ló ṣe jẹ́? Mummy mi kì í ṣe bẹ́ẹ̀, mummy mi kò rí bẹ́ẹ̀. Tóun bá dọ́dọ̀ yín, òun á máa ṣàlàyé fún yín. Mo bá pa fóònù. Bàbá mi, mo pa fóònù náà, ẹ̀mí mi ò gbé. Mo tún wá bẹ̀rẹ̀ sí ní péyàwó, kò gbé kọ̀ mi títí àfi kí ìṣá ẹ̀. Mo ṣá sùn, mo ṣá bẹ̀rẹ̀ sí ní sọ fọ́lọ́run, má jẹ́ kí oore tó máa dàpọ̀ mọ́ bànújẹ́, má jẹ́ kó wọlé tọ̀ mí, torí mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ṣàánú mi, bá mi darí Ọlá wá, kó wá fojú rí mi báyìí ni. Kò ṣàyọjú. Mo ṣáà ń pè, màá wá. Àwọn àbúrò mi wá rí i lórí WhatsApp tí wọ́n ń send káàkiri pé àwọn bímọ, àwọn bímọ. Báwọn yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn, torí lẹ́yìn brọ́dà mi, mi ò lè pẹ́ lòmíì. Àwọn ìbọ̀dá mi náà lè yọ̀ fáwọn ìyàwó wọn nulẹ̀ gan nígbà tá a mọ kókó. Àwọn àbúrò mi wá pè mí lásìkò wá ló kọ́kọ́ pè mí pẹ̀lú àǹtí mi. Ah, ó tiẹ̀ dà, ẹ̀ ń gbé tiyín pamọ́ bẹ̀tíjọ́ tóun lébọ̀ òun, ẹ̀yin gángan lọ́kọ̀ òun kọ́kọ́ pè pé kẹ́ máa bọ̀ gẹ́gẹ́ bí ìyá sáwọn. Tiyín wá délé, Ọláwá bímọ láti Saturday, òun wá dàjẹ́ lè pé òun. Mo ní mo lára.
Kí ni ẹ ló mà?
Yes sir.
Kí á nìkan tó rí lè ṣẹlẹ̀ gangan mà?
So bí mo ṣàṣe dé ọ̀dọ̀ wọn sìn, torí wọn ò fi kò fẹ́ kí n mọ ibi tó ń wá, torí mo yìí bá sọ̀rọ̀ lánàá náà, ìyẹn ìyàwó ó yìnyẹn sì ti pé ẹlẹ́kọ̀ọ́ lòun wà, tóun bá délé ní súnákọ̀ọ́lá lòun á jẹ́ kí n débí, kí n má worry. Mo ní òkè gọ́sọ̀gùn lọ́lọ́run tí ọkọ̀ jáde.
Never in my life forgive you book of ẹ̀yà tí ẹ̀mí ti ṣe.
Òun á bá mi, Ọlá wá jáde lánàá. Ó ṣe jáde dọ́dọ̀ mi, bó ṣe wá dọ́dọ̀ mi, ó wá ní mummy mi kí n ká lọ sọ́dọ̀ kábíyèsí ń jọlá. Bàtà ṣáà máa fi dé palace, bàbá yẹn ti wọlé. Woman kan wá wà pẹ̀lú kábíyèsí, aṣáwájọ sọ̀rọ̀. Woman yẹn wá nílé ní mo gbọ́dọ̀ délé wọn, pé mo gbọ́dọ̀ délé wọn lénìí. Èmi ni mo bí Ọlá, Ọlá ló bí ọmọ tán bí. Àyàfi tí ẹ bá sọ ọmọ mi ló lọ ọmọ ló kù. Woman yẹn ṣáà fún mi ní go ahead ṣé kí n lọ pé wọ́n bẹ́ẹ̀ lé. Bí mo ṣe dé bí báyìí sà, bí mo ṣe dé bí sà, bí dààmú ṣe bá wọn nìyẹn. Àwọn mẹ́ta ni mo bá. Èyí tó ṣílẹ̀kùn fún mi, ó sá wọlé padà. Wọ́n bá lọ tilẹ̀kùn lẹ́yìn. Ìyàwó bá bọ́ sí pálọ̀, ó bá kí mi. Òun fẹ́ lọ toilet, bó ṣe lọ, wọ́n ṣàlọ pé ẹnìkan lórí fóònù. The next thing tó wọlé, wọ́n gba another side jáde. Wọ́n ṣe gbé bọ́ọ̀lì jáde lọ nìyẹn.
Wọ́n gbọ́mọ lọ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin náà Wàláì tàláì sí mọ́bílẹ̀ àlàsíláwà.
Wọ́n gbé baby tuntun lọ.
Ẹ̀yin náà Ah.
Ẹ tí ì rí ẹ báyìí. Ẹ
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ló ṣẹlẹ̀ gangan?
Bí mo ṣe wọlé, kò ètò 1 hour tí mo wọ̀dọ̀ wọn sìn.
Wọn wàá tí ì rí wọn ládùúgbò, wọn rí wọn àmọ́ ibi tí wọ́n lọ.
Ah, alájà tí ó fún mi gbọ́ èrè, alájà yẹn pè pé, "Yẹ́misí, kí ló dé tó gbé ọmọ sáfùyọ̀ ọkọ ẹ̀?" Ó wá, alájà yẹn ló sọ fáwọn pé òun ò gẹ́ta ara òun, òun máa pè wọ́n padà. Ó kàn kọ́ ti fóònù.
Ah,
Ẹ̀yin náà ṣe à.
Èyí tó ní agbára o.
Ó lágbára, bàbá mi.
Àwọn parents ẹ ọgẹ́ ẹ̀ ń kọ́?
Ìyá ẹ̀ ti kú, bàbá ẹ̀ ti kú.
Ọmọ ìlú wo ni?
Èmi ò mọ bí wọn lọ́mọ Kogi.
Ah,
Ah, báà náà ni.
Ọlámídé lọ gbé ètò jù lọ.
Ní sáà ìdìbò lẹ́yìn wà báyìí.
Sùúrù lérè ni mo ti wá bá wọn sà.
Ẹgbẹ́ fún máa tí ó kọ́kọ́ pè yẹn.
Ok.
Hello, Akamara, ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ ló bàbá.
Yes sir.
Ẹ kálẹ́ ẹ̀yin followers mi, ẹ kálẹ́ ẹ̀yin mummy àti daddy. Kò yẹ kí n jáde lálẹ́ yìí, but I have to. Ẹ má bẹ̀rù mi torí màá sì pay àwọn video evidence nǹkan tí Yẹ́misí ti kà lé mi lórí. Actually, kò jáde online o, but ó ń work mi ní behind camera, ó dẹ̀ ń work mi lábẹ́lẹ̀. Honestly speaking, I'm not supposed to bring this out on social media.
Then why did you bring it?
Torí gbogbo nǹkan tó ti ń ṣe sí mi, tó ti ń ṣe.
We've told you to leave her. You refuse.
Ojú mi ò gbà, ara mi ò gbà.
A sọ fẹ́ kó filẹ̀. O gbọ́. Sister Yinka TNT specifically told you, yóò gbà.
Yẹ́misí sọ fún àwọn èèyàn pé mi ì tọ́jú òun, àtìgbà tóun ti lóyún mi ì fóun lówó jẹ. Actually, voice note tí mi play yẹn, màá sì play padà. That's my mom that spoke. Mummy mi nìyẹn, ìyá tó jẹ̀jẹ̀ lé mi lórí.
Ìwọ kọ́ ló ní kókó pé mummy ò gbọ́dọ̀ rọ́mọ ẹ.
Ọjọ́ tí mummy wá kí Yẹ́misí pé kú ewu ọmọ o. Owó di amómi fẹ́ wá gba ọmọ lọ́wọ́ òun. Ó gbé ọmọ sá, ọmọ di station. Ọmọ tó ti pé 4 days. Tó yẹ pé ọjọ́ 3 lọmọ pé ọjọ́ yẹn, ọmọ ọjọ́ 3, 3 days newborn baby ló gbé ọmọ lọ station.
Ẹ̀yin wèrè méjì tẹ́ ẹ bímọ.
Voice note tẹ bí mi pé ẹ̀ máa sì play ẹ̀ fún yín because I have some evidence here. Because àná ìgbà tí mi ṣe show lánàá, àwọn supporters Yẹ́misí wọ́n back Yẹ́misí up, wọ́n ní wọ́n mi pa mi ìtọ́jú Yẹ́misí, mi ìfúlójẹ, mi ìṣe kíní kan, mi fìyà jẹ, mi febi pa, mi ìfúlówó kankan, mi ìṣe kíní kankan, which I have an evidence of everything. I am going to show you the video of everything.
Mr. Evidence. Okay o. Àwọn òkú rẹ̀
I have a proof here. The reason why I came
In that same house, this Yemisi that do not want to see the mother of Sulaiman, in Olamide Sulaiman, is because in that same house, oh, àwọn mẹ́rin ló ń gbélé yẹn, which is Olamide, Yemisi, Yemisi younger sister, and one of Yemisi's staff, one of her sales, I mean, one of her apprentices, because she's a tailor, tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Lady kan tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ Yẹ́misí àti àbúrò Yẹ́misí àtọlámídé àti Yẹ́misí fúnra àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó jọ ń gbé two bedroom flat tí Yẹ́misí lọ fi owó tó ń dá fún Ọlámídé tó lọ fi gbà nígbà tó sick last year nìyẹn o. So àwọn family Yẹ́misí lè wá sílé, but family Ọlámídé kankan ò gbọ́dọ̀ wá sílé. You can hear what the mother said. Now, it is Olamide that caused all these things o. Most of this blame will not go to Yemisi alone. It will go to Olamide. Because it is Olamide that told Yemisi when she was still pregnant. He said it. Ipe ó dìgbà tóun tó bá bímọ, pé ó dìgbà tí ọmọ yẹn bá pé 6 months kí mummy òun, kí òun tó lè gbà kí mummy òun tó rí ọmọ yẹn. Ó ní nígbà tọmọ bá pé 6 months, oṣù 6, 6 months kó tó lè rí. So bóyá nítorí ìyẹn nìyẹn náà ṣe gbé ọmọ gba ẹ̀yìn window sá lọ nígbà tí ìyá dé pé ìyá fẹ́ wá rí ọmọ. How can you have a mother títí ìyàwó tó sọ pé ó fẹ́ fẹ́ tó fi ní oyún, tó fi bímọ, ìyá ẹ̀ ò sọ fún ìyá ẹ̀? You did not tell your mother. So Yẹ́misí kò like ìyá Ọlámídé rárá rárá láti bí sọ̀hún. She has even done a live show before where she was laying curse, being disrespectful to Olamide's mother. That was the reason why many people were saying Olamide should leave her. Even with Sister Yinka TNT that took Olamide like a mother then before she Wash her hands clean from Olamide's matter. She brought Olamide to limelight, to social media. Several times we've said this Olamide should leave this. Yemisi is not, Yemisi is a good girl o, but not the woman for Olamide. Wọ́n ti ń jà jù, wọn ò wà compatible rárá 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 rárá. They are not compatible. Don't get me, Yemisi is a good girl o, but she's not compatible with Olamide. And we've told Olamide to leave her. Maybe Olamide thinks another woman will not want him again because of his challenges. Alomo. But Yemisi is always exploiting the vulnerability of Olamide from time to time. From time to time. Probably she thinks she can live without Olamide, but Olamide cannot live without her. Probably. Probably. And they say she's even older than him, which you all know age is just a number, it's not a big deal. So, owó ilé tí wá due nísìn. This same Yemisi, àwọn ibi tèmi ti máa blame ẹ̀. O láti lọ ro ẹjọ́ lọ sọ́dọ̀ ọba ọjà ìjọra tó mọ̀ pé òun ló ń ran ọkọ ẹ̀ lọ́wọ́. Ṣé iṣẹ́ 30,000 tó ń ṣe àbí charity ìsọnù tó jọ ń ṣe? Owó charity ò wọlé bíi ti tẹ́lẹ̀. It is Yemisi that toast Olamide o. Olamide said she just, when she was doing, he was doing his this thing, he just enter, Yemisi enter Olamide's inbox. Ah, Bobo, my name is so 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 Yemisi. I am a tailor. My shop is at Itire. I sew clothes, I store native and stuff like that. I really like the way you do charity. Me too, once in a year I used to take things to charity homes and stuff like that. I used to do once in a year, but not like your own. And I really like the way you do your charity. I'm a tailor. My name is Yemisi, this and that. This is my address. I would like to be sewing clothes for you, you know. And the Baba said, ah, I mean, I don't wear native, oh, no problem. So they started talking. They exchanged number. Ah, Baba, will you come and visit me? This is my shop address, this and that. Come and see what I do. They collect address. He went over there, he saw her and stuff like that. They went out for a drink. And before you know it, baby, lay a kiss on his lips and stuff like that. And that is how the whole matter started. So technically, Yemisi shot her shot, or she enter, slide. She's the one that slided into the inbox of Olamide. Bóyá ó ti rí owó charity tó ń wọlé. Ìgbà yẹn ni charity ń boom fún Olamide, oní charity ìsọnù tó wọ́n máa tá máa ṣàwèrè lẹ́gbẹ̀ẹ́ títì kiri. Bóyá nǹkan tí Yẹmisí rí pé, ah, owó charity ń wọlé sí bọ̀bọ̀ yìí lọ́wọ́, bóyá ó jẹ́ bẹ́ẹ̀. Ọmọ dáadáa ni Yẹmisí o, ọmọ dáadáa, because tó bá sówó òun náà ń ṣiṣẹ́. Ọmọ dáadáa ni. She's a good girl, very very good girl, and she really tried, but she's not the woman for life. They are not compatible. That's it. They are not compatible. Ó wá gbé ìgbà tí ìyá Ọlámídé dé, ó gbọ́mọ gba ojú ẹ̀yìn wọlé, ó bá gbọ́mọ, ó bá di police station, ló bá lọ report in police station. Ah ah, kí ló dé? Ẹ òun fìhù pé ìyá Ọlámídé fẹ́ wá gba ọmọ. Abẹ́rẹ́ pé Yẹ́misí àti Ọlámídé, àwọn méjèèjì, orí àwọn méjèèjì tó gbálẹ̀. Òkè ká tiẹ̀ wá ní wípé ìyá ọkọ fẹ́ wá gbọmọ, so police station tó wá lọ yẹn, òun wá níbi tó ọmọ ọjọ́ 4, ó wá kí ọmọ mọ́lẹ̀, ó wá gbọ́mọ lọ police station. Kí ni ìyá fẹ́ wá gbọmọ lọ́wọ́ ẹ fún? Ìyá tí ò rí ẹ títí o fi ní oyún tó fi bímọ lákọ̀wá wá, ìwọ ló dẹ̀ pé ìyá pé o bímọ o, ìyá dẹ̀ fẹ́ wá kí ẹ ni. Ó dẹ̀ mọ̀ wípé o ò lè, Ọlámídé ò lè wà lórí ìjókòó kí ìyá sọ pé òun fẹ́ gbọ́mọ máa lọ. Ibo ni ìyá fẹ́ gbọ́mọ lọ? Ṣé ìyá nílé tó ń gbé ni? So that excuse is not to me o. I don't take that excuse that she thought ìyá Olamide, Olamide's mother. Although Olamide said àwọn ní ọ̀rọ̀ ìdílé nídìílé àwọn wípé bóyá tó bá ti bímọ ẹ, bóyá wọ́n máa ó dàgbà tó máa ṣe kinní kan àbí kò wọ what what what.
Now Yẹ́misí ti jí ọmọ Ọlámídé gbé lọ báyìí, ó ti jọ́mọ gbé. So kí la máa, orin wo la máa kọ sí gbẹ̀du eléyìí báyìí? Next thing is, or the most annoying thing is, Yẹ́misí, you have seen this guy before. O ti rí bọ̀bọ̀ yìí tẹ́lẹ̀, o ti mọ challenges ẹ̀, o ti mọ àléébù ara ẹ̀, o ti mọ ìṣòro tó ní. Why did you accept him? Why did you agree to be his? Because it's almost as if you are playing on the vulnerability of Olamide. You keep dribbling him, you keep playing him, and you know the kind of person he is. Because of challenges, ó jẹ́ èèyàn kan tó stubborn, ó nínú fùfù, kò kí ń gbọ́ràn, o lè bá sọ̀rọ̀ kó gbọ́. Those are the challenges because of his condition, which you have seen, which you've known. Kò yẹ, kò tí ẹ yẹ kẹ́ máa jà because ó ti mọ̀ pé irú èèyàn báyìí ló jẹ́. Bọ́ èní ìjà, ọ̀la ìjà, ọ̀túnla ìjà, ẹ kò ṣe gbá fún ẹ, ẹ ó ṣe gbá fún ẹ, ẹ ó sọ pé kinní kan, ẹ kò sọ pé kinní kan, ó ṣe máa bímọ kó máa ní ìyá ọkọ ò gbọdọ̀ rí ọmọ. Tí ọkọ ẹ gan bá sọ fún ẹ pé ẹ ó dìgbà tó wọn bá pé sísè mọ́ kí ìyá mi tó rí, ìwọ ìyàwó gan ò lè lù mọ́ lẹ́nu pé please, how can you say ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí? Báwo ló ṣe máa sọ wípé àwọn ẹbí ọkọ ẹ kọ̀ọ̀kan ò gbọdọ̀ wà ní ìjọ némì, pé pásítọ̀ títí ẹnìkan ló máa wá sọmọ lórúkọ, mùsùlùmí dẹ̀ lọ́kọ ẹ lẹ́ni tó bímọ fún? Who does that? You are just playing on the vulnerability of this guy. Wàá gba síbí, wàá gba sọ́hún, wàá gba síbí, wàá gba sọ́hún. At the end of the day, wàá tún blame ẹ̀, wàá tún blame ẹ̀, òun ló máa blame last. Whatever issue Olamide is having with his mother, kò yẹ kó tiẹ̀ dá sí rárá, kò yẹ kó dá sí. O ní oyún odidi oṣù 9, ìyá ẹni tó lóyún fún òtí ẹ̀ mọ̀ rárá rárá. Tí kọ́kọ́ bá tiẹ̀ lọ ṣe é ńkọ́, àbí tó bá fi nǹkan kan ṣe é ńkọ́, ibo ló fẹ́ wá sí? O ò mọ̀ délé. Ó dẹ̀ ti rí, ó ti rí tán. You've seen him, but you are just playing him. You are playing to that, that is, even though gan tó bá jẹ́ pé Ọlámídé gan ló jẹ̀bi ẹ, Yẹ́misí, but the fact pé o ti rí pé àkàndá èèyàn kan ní tẹ́lẹ̀, èèyàn tó ní challenges ní tẹ́lẹ̀ before you go for him, nǹkan tó máa fi máa win yẹn nìyẹn. Ó ti mọ̀ tẹ́lẹ̀ náà, ó ṣáà ti rí tẹ́lẹ̀. You've seen, you like, you've known before and you've seen before. You should be able to tolerate. O bímọ Saturday, o gbéra níjọ́ Monday kó fẹ́ lọ bank, ó fẹ́ lọ gba owó. I mean, ìyá ọkọ wá kí yín pé ẹ kú ewu ọmọ, o gbé ọmọ, o gbẹ̀yìn kùlé lọ, o lọ police station pẹ̀lú ọmọ 4 days, pẹ̀lú ọmọ 4 days. O gbéra, o lọ sọ́dọ̀ ọba ìjọra, o lọ ro ẹjọ́ ẹ ọkọ ẹ àti nǹkan tẹ́ ẹ jọ sọ nínú kọ̀rọ̀ àti èyí tẹ́ ẹ jọ sọ ní, o lọ ro gbogbo ẹ, wá lọ bàjẹ́ níbẹ̀. Ok, tó bá ní kó máa fẹ́ lówó oúnjẹ mọ́, ṣé 30,000 tó ń gbà lọ́mọ àrùn ló máa fi máa bọ́ ẹ bá? Torí charity ò ṣá ẹ̀ ṣáàdẹ̀ rówó, kò rówó charity jẹ mọ́ báyìí. Ṣóhun ni wàhálà fẹ́ wá dálé lórí báyìí? Ibo ló ti fẹ́ rí ₦400,000 sanwó ilé? Ìwọ yìí kan náà ló lọ gba owó, ló lọ gba owó o. Ìwọ yìí kan ló lọ gba ilé olówó ńlá tó mọ̀ wípé kò síṣẹ́ lápá ẹni ọkọ tó fẹ́ fẹ́ kò síṣẹ́ lápá ẹ o. Iṣẹ́ 30, àwọn èèyàn ló ń ṣàánú ẹ o, àánú ló ń rí gbà o, ló fi ń jẹun o. Iṣẹ́ 30,000 ló ń ṣe o. Ọpẹ́lọpẹ́ ọba ọ̀jára o, ìjọ rárá dà òwò ìṣe irú ìwọ ló wá yẹ kó lọ gba ilé 400,000. Where do you expect him to get the money to be paying such rent? You refuse to cut your coat according to your size with him, and you've seen him, you've known him before you go for him. Igbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, Diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you you need to book for a consultation.